Mo kí yín nílé lóko lọ́nà lẹ́yìn odi wípé ọ̀dẹ̀ òdùbí o, àjíǹde ara yóò máa jẹ́ fún wa. Ẹ wá, nígbà tí ẹ ń pa wá, kò sí ẹni tó kí, kò sẹ́ni tó bìkítà. Ó ní kò sẹ́ni tó bìkítà o nígbà tẹ́ ẹ ń pa àwọn èèyàn wa àti àwọn màálùú wa. Ta ló sọ èyí? Ọ̀dẹ Fúlàní kan ni o. Ó nígbà tí àwọn èèyàn ń pa àwọn Fúlàní tẹrantẹran, ó ní kò sí ẹni tó sọ sí. Bẹ́ẹ̀ táwa lẹni yìí? Ọ̀dọ́mọkùnrin Fúlàní kan ni o tó ń pariwo justice for members of his ethnic groups. Òun gbọ́ tó ń pe justice fún àwọn ènìyàn ẹ̀ látàrí àwọn tí wọ́n ti pa pẹ̀lú màálùú wọn ní agbègbè Awumen Community of Ohimini Local Government Area ní Benue State. Ó ní ṣe ẹ fẹ́ gbọ́, ẹ wo àwọn tẹ́ ẹ ti pa yẹn. Ó ní àwọn tẹ́ ẹ ti pa yẹn, ó ní ṣèbí èèyàn kan náà ni wọ́n. Bẹ́ẹ̀ ni, ó ní ṣèbí èèyàn kan ni wọ́n, kò dẹ̀ sẹ́ni tó sọ̀rọ̀ nípa ẹ̀. Kódà ṣe ni òun wò pé kí ló dé ṣọ́ọ̀fì ẹ̀mí bọ́ọ̀ tẹ̀ sọ̀rọ̀ ẹ̀mí èèyàn, ṣé wọn ò tún ní sọ̀rọ̀ ẹ̀mí màálù wọn tó lọ sí. Ẹ wò ó, wọ́n ní ara nǹkan tó fà á rèé o. Ẹ máa gbọ́ arákùnrin ọ̀dẹ̀ yìí. Ó ní he noted that whenever they are attacked and killed and kpain, wọ́n ní they report such incident to security agency but regretted that nothing will ever come out of such person. Ó ní tí wọ́n bá pààyàn tàbí pé bóyá wọ́n dojú kọ èèyàn, wọ́n ní iná ọ̀dẹ tó máa gbé dọ́dọ̀ ọlọ́pàá, ṣe ti gbàgbé wípé kò sí èsì gidi láti ibẹ̀. Wọ́n ní fún ìdí èyí, òun wá dídì pé he therefore call on Benue State and federal government to come to their aid as they are also human beings and their lives are also matter. Ó ní fún ìdí èyí, ẹ wò ó, ẹ tètè pé ọ̀dọ́ àti ọ̀nà fún yín pọ̀. Ṣẹ̀rí àwa náà èèyàn ni wá. Ṣẹ̀rí ní ìlú Awumen Community of Ohimini Local Government ní ìpínlẹ̀ Benue, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ Fúlàní ni ẹ̀mí wọn ti ṣòfò pẹ̀lú màálùú wọn. Ìbéèrè mi ni pé ṣé wọn ò lè post Fúlàní tí ó ṣòfò ni? Ṣèbẹ́ ń post ibi tẹ́ ẹ ti ń jayé, ibi tẹ́ ẹ ti gbowó, tẹ́ ẹ ti ń lọ́nà kùnà, kí ló dé tẹ́ ẹ post ibi tí wọ́n ti pa Fúlàní ní agbègbè Benue State? Bẹ́ẹ̀ ìkan wá jẹ́ kó yé mi o. Ó ní ee, what a painful, olódùn mi gan o. Arákùnrin ló sọ̀rọ̀. Ó ní it's very bad when some of our brothers have been dying. Ó ní ó ń dùn mí pé lára àwọn ẹ̀gbọ́n wọn ti kú. Ẹjọ́ àwọn tí ẹ̀gbọ́n ẹ̀ ti pa tẹ́lẹ̀ yẹn, ìbéèrè mi, ṣé àwọn yẹn ò ní òbí ni àbí wọn ò lọ́mọ wọn lẹ́ni tó máa sọkún fún wọn? Ẹ wo, ṣé ẹ gbọ́ kàtìkàtì lẹ́nu ọ̀rọ̀ ilé? Ṣé èmi ti sọ fún yín pé Fúlàní ló ń darí ilẹ̀ Nàìjíríà? A ní láti gba ara wa. Bẹ́ẹ̀ ni, a ní láti gba ara wa. Ẹja ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Bẹ́ẹ̀ nìkan ni wá jẹ́ kí n gbé ẹ débẹ̀ sórí ìran Fúlàní ń ṣe lọ́dà bíi alámí. Ó ní wọ́n dàbí alámí ni nìkan náà ní kò dìgbà tó o bá sọ̀rọ̀ àti mọ̀ pé màálùú ìwọ náà. Ìkan ló gbé mi débẹ̀ Túndé. Ó ní ẹ lè imagine ẹ bóyá ìgbà tóun ti pa. Ó ní can you count how many times they are paying you and màálù? Ó ní ṣé ẹ lè kà á? Ó ní ṣé ẹ lè ká iye ìgbà tó ti pa yín àti àwọn tó ti pa, ẹ fẹ́ fi yí àwọn tí ẹ̀yin ti pa. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí lẹ wá ń pa nípa ìfọ́náfọ́sùn látàrí pé ẹ̀mí ìlú kan pa àwọn èèyàn yín. Ẹ wọ, ẹ jẹ́ ká ká àtẹ̀jíṣẹ́ àwọn ẹ̀mí hàn. Bẹ́ẹ̀ nìkan ni ẹ máa wò ó, ẹ wo ibi tó ti ń sọ̀rọ̀ yìí o, ẹ wò ó, ibi tó ń dúró sí ṣe ló dàbí inú igbó, ìyẹn oko ẹ̀gẹ́, tó túmọ̀ sí pé inú igbó ló sápamọ́ sí. Bẹ́ẹ̀ nìkan ni ṣe fẹ́ gbọ́, ìran bòrò àti màálùú wọn, ìkan ló máa gbẹ̀yìn ara wọn. Bẹ́ẹ̀ nìkan ni ọmọ oko ìwọ náà sọ̀rọ̀ ṣe ti gbà wípé Fúlàní burú ní èṣù ju ọ̀tá lọ. Fúlàní burú léṣù ju ọ̀tá lọ ni. Ó ní ṣùgbọ́n báyìí gbogbo yín ti wá ń bẹ̀rù.
Ààrẹ orílẹ̀-èdè US bí ààrẹ ń jẹ́ kí ẹ máa gbọ̀n jẹ̀jẹ̀ ọ̀nà ẹ̀sìn bẹ̀rù ààrẹ orílẹ̀-èdè. Bẹ́ẹ̀ nìkan ni iṣẹ́ fẹ́ gbọ́ lára àwọn ẹni tó ṣiṣẹ́ láabi yìí. Ò ní mùsùlùmí àárín wọn, ó jẹ́ kójú tì ní o. Bẹ́ẹ̀ ni ó ní ó jẹ́ kójú tì ní. Ẹ jẹ́ tó ka tẹ̀lé àwọn èèyàn. Ìkànnì, why won't you guys spy because of out of nothing? Kí ló dé tẹ̀ ní pààyàn kúrò ní ilẹ̀ ayé nígbà tí ò bá ti ní kankan? Bẹ́ẹ̀ nìkan ni ẹ wá tẹ̀síwájú, ẹ̀ ń pa ẹ̀jẹ̀ aláìṣẹ̀ fún nǹkan tó nídìí, àbí òun wá mú èèyàn kan ṣoṣo báyìí, ẹ̀ wá ń pariwo. Tó ẹ wo, àní rí jù báyìí lọ, ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn méjì. Bẹ́ẹ̀ nìkan ni kò sẹ́ni tó kí ẹ o. Sòfà àti pé ẹ̀yin náà ò ti kí ẹ̀, kò sẹ́ni tó kí ẹ̀, ẹ̀yin agùn má dàrò yìí. Ẹ jẹ́ àtúnkà àtẹ̀jíṣẹ́ àwọn míì. Ìkan ní ṣé ká sọ wípé ẹni yìí ẹyẹ ilé ti bónílé jẹ, ó ti bónílé mu. Bẹ́ẹ̀ ẹ wo, tọ́ba sásìkò tó àwọn náà wá ń pa wọ́n sìn, oníkan má fi ṣèbínú o. Ẹ wo ẹ̀yin èèyàn mi, ìgbà tí wọ́n ń pa àwọn Kìrìsìtẹ́nì ní Ọ̀wọ̀, ta ló jáde? Torí eléyìí lanu gbàgásì, ó fẹ́ wá máa claim justice, ó fẹ́ máa claim justice. Àwọn èèyàn wa tẹ́ ẹ ti pa, àwọn mùsùlùmí, àwọn Kìrìsìtẹ́nì tẹ́ ẹ ti pa, ẹ jọ̀ọ́, ìgbà tó sọ̀rọ̀ sí gan, ta ló rí mú? Ṣèbí tó bá múyàn náà, ká tó wí ká tó fọ̀, wọn á sì ní kí wọ́n fi àwọn ẹni yẹn sílẹ̀. Náà ọmọ agága pa èèyàn 20, ẹ̀wá ọmọ agága pa àwọn èèyàn díẹ̀, ẹ̀wá ń pariwo. Ẹ wo, àsìkò ti tó tí Trump máa gbórí wọlé. Bẹ́ẹ̀ àsìkò ti tó tí Trump máa gbórí wọlé o, nítorí a ò lè tẹ̀síwájú báyìí mọ́. Ìṣọwọ́ táwọn aráabí yìí ṣe mú ẹ̀mí àwọn èèyàn lọ, ó ti lọ jìnnà jù. Àwọn agága pàdé ẹ̀ sọ pé justice for àwọn tó ti kú, ó gọ̀gán. Bẹ́ẹ̀ nìkan ni ó dàbí pé bí Màtàwálé àti Gúnmi bí wọ́n ṣe kọ́ yín nìyẹn. Ò ní ẹ ò ní ọpọlọ o, ṣùgbọ́n tẹ̀yìn àfi kẹ́ gbébọn kẹgbẹ́ AK-47. Ẹ wo ẹ ọmọ yọ Nàìjíríà, ẹ jẹ́ ká ronú o. Àfi kọ́lọ́run dé, àfi kí Ọlọ́run tún rán Trump láti wá fọ ilẹ̀ wa mọ́. Bẹ́ẹ̀ ni ó jẹ́ ohun àlùmọ́nì, kò jẹ́ ohun àlùmọ́nì. Ẹ wo, ẹ̀jẹ̀ abọ́ lóko ẹrú. Bẹ́ẹ̀ ni ẹ̀jẹ̀ abọ́. Àsìkò tá a máa fi gbára wa lẹ̀ lọ́wọ́ àwọn Fúlàní darandaran. Tó ẹ wo, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi nílé lóko lọ́nà lẹ́yìn òdì la fi sọ pé a ò ní rí jù báyìí lọ o. A ó máa bẹ ọ̀rọ̀ bí eré rẹ̀ ṣe, àtẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ̀ náà o. Gbogbo ẹni tó wá láòdì dé kọ òun màláò ní débà la fi ń kí i pé ó dà bọ̀.